Ìmọ̀ràn pàtàkì kan ni mo fẹ́ gbà wá nínú fọ́nrán yìí. Yóò sì wù mí ká farabalẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Yóò wù mí bákan náà tẹ́ ẹ bá lè bá mi pín fọ́nrán yìí ká kó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láǹfààní. Tójò bá ń rọ̀, tágbàrá wa ń ga díẹ̀ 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 díẹ̀, ẹ yáa tètè máa fojú ẹ̀gbẹ́ kan wá ibi tó ga tẹ́ lè sá lọ nígbà tómi ọ̀hún bá fẹ́ pọ̀ kọjá be careful. Bóyá kí n tiẹ̀ tún bi yín léèrè pé ǹjẹ́ ẹ ní àlàkalẹ̀ kankan nípa bẹ́ ṣe lè jàjàbọ́ lọ́wọ́ àgbàrá yalé omi ya ṣọ́ọ̀bù nígbà tó bá fẹ́ ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá nírú ìlànà bẹ́ẹ̀, ẹ fi tó mi létí lábala àríwísí. Tí ò bá wá sírú ìlànà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n mọ ohun tẹ́ ẹ rò nípa ọ̀nà tẹ́ ẹ rò pé ẹ lè gbé gbà nígbà tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bá fẹ́ kọjá àfaradà. Kí ló wá dé tí mo fi ń mú àmọ̀ràn yìí wá? Kí ló dé tí mo fi ń béèrè àwọn ìbéèrè wọ̀nyí? Ìdí ni pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti kì wá ńlọ̀ pé látàrí àyípadà ọ̀wọ́ ojú ọjọ́ tàbí àyípadà pátánì ojú ọjọ́ táwọn olóyìnbó mọ̀ sí climate change, àwọn òjò àrọ̀ọ̀rọ̀dá yóò máa peléke sí i, wọn ó sì máa rọ̀ lemọ́lemọ́, èyí tó lè máa fa àwọn omíyalé àtàgbàrá ya ṣọ́ọ̀bù irú eléyìí tẹ̀ ń rí yìí. Àpẹẹrẹ ni mo wá fi ń hàn yín yìí nípa àwọn omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ohun tó ń fa gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí náà ni àyípadà ọ̀wọ́ ojú ọjọ́, climate change, tí mo ti ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú. Tẹ́ ẹ bá fẹ́ rí fọ́nrán náà, ẹ lọ sábala àríwísí kẹ́ ẹ wá kọ síbẹ̀ báyìí: àgà 004, ìyẹn #004. Ẹ máa rí fọ́nrán náà nínú mẹ́sẹ́ńjà yín. Odidi ilé lẹ́rí tí àgbàrá ń gbé lọ yìí nípínlẹ̀ New Mexico, orílẹ̀-èdè Amẹ́ríkà ń bí ní omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yìí ti ṣẹlẹ̀ lánàá, ọjọ́ 8 oṣù keje ọdún 2025 tá a wà ń bẹ̀ yìí, July 8, 2025. Lákòókò tí mò ń ṣe fọ́nrán yìí, èèyàn mẹ́ta ló ti da láìsí látara ìṣẹ̀lẹ̀ yìí. Kò tí ì pé ọ̀sẹ̀ kan rárá tí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kan fi ṣẹlẹ̀ nípínlẹ̀ Texas lọ́jọ́ 4 oṣù keje ọdún 2025 tá a wà ń bẹ̀ yìí, July 4th, 2025. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n sì ń wá àwọn èèyàn káàkiri. Lásìkò tí mò ń kó fọ́nrán yìí jọ, àwọn èèyàn 120, 120 people, ni wọ́n ti dá láìsí látara ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, àwọn èèyàn tó tó bíi 173, 173 people, ni wọ́n sì ń wá di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.